ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن تبع سنته إلى يوم الدين. أما بعد. Adú ọpẹ́ fún Ọlọ́run ọba gbogbo ayé. Adúpẹ́ fún lórí bó ṣe ṣe wá, ó ṣe wá ní mùsùlùmí, ó ṣe wá ní mùsùlùmá. Ó ní ká má wá jẹ́ mùsùlùmí olóòkọ, ká jẹ́ mùsùlùmí tí ń tẹ̀lé tọlọ́hun, tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Oore tí Ọlọ́run ọba ń ṣe fún ẹ̀dá ó pọ̀, ṣùgbọ́n kò sí oore tí ó ṣe àgbà kẹ́yìn ó jẹ́ mùsùlùmí, kẹ́yìn ó sì jẹ́ mùsùlùmá. A dúpẹ́ fọlọ́run lórí bẹ́ẹ̀. Oore náà Ọlọ́run má bàá jẹ́, má jẹ́ á pẹ́ sí dà, má jẹ́ á wá mí ṣe, jẹ́ á tán sórí Ìsìlámù náà. A ṣe ọ̀pọ̀ àsọ̀látù ìkẹ́ ìgẹ̀ fún ẹni tí Ọlọ́run ọba fi Ìsìlámù rán, ó sì jíṣẹ́ náà bí Ọlọ́run ọba ṣe fi rán, kò dínkù bẹ́ẹ̀ sì ni kò fi kún. Òun náà ni aṣíwájú wa, ànábì wa, olólùfẹ́ wa Muhammad bin Abdullah. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá ànábì, kó bá àwọn aráalé ànábì, kó bá àwọn sọ̀hábà rẹ̀, kó bá gbogbo àwọn tí wọ́n pọ̀wọ́lé àwọn sọ̀hábà, tí wọ́n fún ẹ̀sìn Ìsìlámù ká, tí wọ́n gba iṣẹ́ tí àwọn sọ̀hábà jẹ́ kù. Ìkẹ́ yìí kó mọ̀mọ́ lórí wọn, kó bá gbogbo àwa tí a fẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ṣe àdúà fún iléeṣẹ́ wa Sunna TV Yorùbá. Akílé iṣẹ́ náà, a ṣàdúà fún àwọn ẹni tí wọ́n gbé kárí, tí wọ́n náwó ẹ̀, tí wọ́n ń jẹ́ kí wáàsí ó rọrùn láti gbọ́ lórí ìkànnì yìí. A bẹ̀ Ọlọ́run fún wọn, Owó wọn Ọlọ́run jọ̀ọ́ máa pọ̀ sí i. Ọlọ́run ti ṣe wọ́n rọ̀ fúnṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wá tẹ́wọ́ gba iṣẹ́ náà lọ́dọ̀ wọn. Látọ̀dọ̀ Alhaji Abdulrazak àti àwọn àbúrò ẹ̀ ní àwọn ẹgbẹ́ ẹ̀ ní tí wọ́n jọ gbárùkù ti iléeṣẹ́ Sunna TV Yorùbá, táwọn kan náà fi ń lọ létò létò. Aṣàdúrà fún wọn, Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa ṣàlékún gbígbàdúrà tó ṣiṣẹ́ fún wọn, bá wa ṣàlékún àlùbáríkà tó ti ṣe fún wọn. Báyìí náà ni aṣàdúrà fún àwọn agbárí ilé-iṣẹ́ náà, àwọn tí ń yà wá, àwọn tí ń tọ́ ohùn ṣe, àwọn tí ń tọ́ fọ́tò wa ṣe, tí fi ń dá, táwọn èèyàn fi ń gbárùkù ti Sunna TV Yorùbá. Aṣàdúrà fáwọn náà, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, bá lékún àlùbáríkà wọn. Ẹ wá rí àkọlé ọ̀rọ̀ wa títòní yóò máa papọ̀ mọ́ àsìkò tá à ń bẹ náà ní Ramadan. Ààwẹ̀ Ramadan ń jẹ́ ọ̀kan nínú òpó ẹ̀sìn Islam. Gẹ́gẹ́ bí àwa Mùsùlùmí ṣe mọ̀ wípé òpó Ìsìlámù wa yìí márùn-ún ni, tó jẹ́ wípé ìkan ò gbọ́dọ̀ yẹ̀ ń bẹ̀. Bí kan bá mẹ́hẹ, Ìsìlámù ẹni tọ̀hún ó mẹ́hẹ nù. Nínú àwọn òpó Ìsìlámù yìí, ààwẹ̀ Ramadana ó jẹ́ kan. Bá a bá rí gbígbà fọlọ́hun, ìjẹ́rìí pé kò sọ́ba kan àfọlọ́hun, tá a sì rí ìjẹ́rìí wípé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni. Awilẹ́nu aniláníyàn, a sì wá ń ṣiṣẹ́. Èyí tí ó jẹ́ òpó ẹlẹ́ẹ̀kejì náà ni kákírun. Ẹ̀yàn yìí jẹ́ mùsùlùmí, ẹ̀yàn yìí jẹ́ mùsùlùmá kó má kírun. Èyí tí ó máa jẹ́ lẹ́kẹta náà ni káyan zàká bó bá ń bẹ lọ́dọ̀ wa. Èyí tá Ànábì fi ṣe ẹlẹ́kẹrin náà ni Ramadan. Èyí tí ó jẹ́ alákarùn náà ni ká lọ hajj. Gẹ́gẹ́ bí àsìkò tá ń bẹ, gẹ́gẹ́ bí ohun tá a dojú kọ náà ni oṣù Ramadan, ló fi jẹ́ wípé àkọlé ọ̀rọ̀ wa yóò papọ̀ másìkò tí à ń bẹ. Ọlọ́run ṣe ààwẹ̀ lọ́rọ̀ yẹn, ó pàṣẹ nínú Al-Qur'ani, nínú àyà tí gbogbo wa ti mọ̀, tọ́lọ́run ti ń pe gbogbo àwa mùsùlùmí ayé wípé yá ayyuhalladhina amanu, yá ayyuhalladhina amanu kutiba alaykumus siyam. Gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin tẹ́ gbà fọ́lọ́run, a ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín. Àwẹ̀ Ramadana ọ̀rọ̀ yẹn ní túláàsì ní kàmá kutiba ala alladhina min qablikum. A ṣe láti fi ní yín lára nínú àwọn àṣẹ àwa Ọlọ́run ni kàmá kutiba ala alladhina min qablikum. Bá a ṣe pàṣẹ àwẹ̀, bá a ṣe ṣe lọ́rọ̀ yàn fáwọn tí wọ́n ti ṣáájú yín, láwọn tí wọ́n ṣe tiwa, Láwọn ìjọ ànábì tó ti lọ ṣáájú ìjọ ànábì rẹ̀ Muhammad. Báyìí náà ni ààwẹ̀ jẹ́ ọ̀ranyàn fáwọn náà. Bó ti jẹ́ wípé ààwẹ̀ jẹ́ ọ̀ranyàn nínú rọ̀yìn ẹ̀, nínú rọ̀rùn, nínú dẹ̀kun tọ́lọ́wọ́n bá ṣe sínú ẹ̀sìn wa fún àwa tá a jẹ́ tiẹ̀ náà ni wípé Ọlọ́run ó pàṣẹ àwẹ̀ fún ẹni tágbára rẹ̀ ò gbé. Bó ti jẹ́ wípé ọ̀rọ̀ yẹn ni fún ẹni tó ti bàlágà tó sì ní làákàyè. Báyìí náà ni àwọn kan ó máa bẹ tó jẹ́ wípé Ìsìláàmù ó yọ̀ǹda wọn wípé ẹ̀yin ẹ má gbàwẹ̀. Ń bẹ́nu wọn tó jẹ́ wípé ìpàrọ̀ ń bẹ fún, ìsì ń bẹ́nu wọn tó jẹ́ wípé lásìkò tí ohun tí ò ní jẹ́ ó gbàwẹ̀ tó bá ṣẹlẹ̀ sí yóò dá àwẹ̀ dúró, yóò padà wá dá padà. Ló fi jẹ́ wípé àkọlé ọ̀rọ̀ títò ní yóò dá lórí àwọn ẹni tọ́lọ́wọ́n bá fún ní opportunity wípé ẹ má gbàwẹ̀, ẹ dáwẹ̀ dúró fásìkò kan, àbí ẹ má tiẹ̀ gbàwẹ̀ rárá. Kí ní pààrọ̀? Àwọn tọ́lọ́wọ́n bá sọ wípé ẹ má gbàwẹ̀ lásìkò kan dàsìkò míì, ṣé wọn ó san ni? Bí wọ́n bá fẹ́ san, báwo ni wọ́n ó ṣe san? Náà ní àkọlé ọ̀rọ̀ wa. Àwẹ̀ jọ̀rọ̀ yẹn, ìjọ̀rọ̀ yẹn ni ó lè kú o fún àwọn kan tó jẹ́ wípé jíjẹ ọ̀sán, jíjẹun lọ́sàn-án àwẹ̀ yóò di ẹ̀tọ́ fún wọn. Ǹjẹ́ kí ni wá ní àwọn ohun tó lè mú ni sọ wípé a ò ní gba ààwẹ̀, tàbí ká sọ wípé àwọn wo lọ́lọ́wọ́n ọba yọ̀ǹda fún wípé Ramadan dé, ọ̀rọ̀ yẹn ni fún yín, ṣùgbọ́n ẹ má gbà á nítorí ìdí, nítorí ìdí, nítorí ìdí. Àkọ́kọ́, ẹni tọ́lọ́wọ́n bá yọ̀ǹda ẹ̀ tó ní má gbàwẹ̀ nínú Ramadan ṣùgbọ́n ó padà san náà ni aláàárẹ̀. Àárẹ̀ ń bẹ nínú ohun tó lè kọ àwẹ̀ fún ni. Àárẹ̀ tó lè dé bá èèyàn tí ó yọ kúò ní àdámọ́ ẹ̀, yóò sọ́dọ̀lẹ̀. Àárẹ̀ nì ń bẹ nínú ohun tí Ọlọ́run ní ẹ torí ẹ̀ gbé àwẹ̀ kalẹ̀. Nínú àwọn àyà tó pàṣẹ àwẹ̀, nígbà tọ́lọ́run ọba pàṣẹ àwẹ̀ tán, ó rí wípé kò fẹ́ fi ara ní àwa ẹrú ẹ̀ tó ní ó gbàwẹ̀. Ó wá sọ fún ànábì wípé faman kana minkum marido, àtiwọ́ àtàwọn jàmá rẹ̀, àwọn àlè ọmọ rẹ̀, ẹni yòówù ó jẹ́ nínú yín tí bá ń ṣàárẹ̀, tí ò gbádùn, àwọ̀ àlá sáfàrin, àbí ń bẹ lórí ìrìn àjò, fa'iddatun min ayyamin ukhar, Kó fi àwẹ̀ ńlẹ̀ lásìkò tára rẹ̀ ò yá nì, lásìkò tí ń ṣe àárẹ̀ nì. Ṣùgbọ́n gbèsè ni yóò padà san. Fa iddatun min ayyami ukhar. Bọ́jọ́ 4 ló fi ṣàárẹ̀ ni, bọ́jọ́ 3 ló fi ṣàárẹ̀, ọ̀sẹ̀ kan ló fi gbé ọsibítà, ọ̀sẹ̀ 2 ló fi dá àwẹ̀ dúró ní ó gbà fa iddatun min ayyami ukhar. Gbèsè ni o, kìí ṣe bòníìsì o, yóò padà san ní túláàsì lọ́rọ̀ yàn. Kìí wá ṣe gbogbo àárẹ̀ náà ló lè ṣe yàn lẹ́yìn ó fi àwẹ̀ ńlẹ̀. Wàdọ́bìtòl maradil mubihilil fitri. Irú àárẹ̀ wo ló lè ṣe ni tí ó fi di wípé àjọsán àfàwẹ̀ ńlẹ̀? Huwa al-maradu alladhi yukhafu ma'ahu ad-darar wal halak. Àárẹ̀ tó jẹ́ wípé bí ṣe ń ṣe ni yìí, bá a bá ní ká wá gbààwẹ̀ pẹ̀lú àìyá ara ni, ìnira náà yóò pọ̀ sí i, àbí yóò tẹ̀ fa ìparun fúnni, ó lè mú ẹ̀mí bọ́. Aw yalhaquhu bihi mashaqqa shadida. Ìrora náà lè wá pọ̀, àìsàn náà lè wá le sí i, ìdààmú náà lè wá pọ̀ sí i, tazidu fi maradihi. Tó jẹ́ wípé bàbá gbààwẹ̀ pẹ̀lú bí ṣe ń ṣe nìyí, ìnira náà yóò pọ̀, àárẹ̀ náà yóò le sí i, aota akhur borí ìhì. Àbí kó jẹ́ wípé gbígba àwẹ̀ pẹ̀lú àìsàn yìí kò ní jẹ́ á tètè rí ìwòsàn, yóò jẹ́ kí ìwòsàn ní kó pẹ́, ní tìtorí a ní lè lo oògùn ìwòsàn lásìkò tó yẹ á lò ó. Ìwà ìwòsàn yìí ń tọrọ wípé ká lo oògùn ní ọ̀sán, ká lò láàárọ̀, ká sì lò lálẹ́. Bàbá wa gbàwẹ̀, a ní àǹfààní àti lè lo àwọn oògùn yìí gẹ́gẹ́ bí dókítà ṣe wí. Ó lè wá fa ìnira, ó lè wá fa pípẹ́ ìwòsàn bàbá gbàwẹ̀ pẹ̀lú ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, Ìsìláàmù gbà wá láyè, Ọlọ́run gbà wá láyè wípé ẹ fàwẹ̀ ńlẹ̀, èyí tí ẹ bá dín nú ẹ̀, ẹ san nígbà tí àìsàn yín bá lọ. Ṣùgbọ́n àárẹ̀ tó jẹ́ wípé bàbá gba àwẹ̀ pẹ̀lú ẹ̀, ara ò lè ní ní, alára ló mọ báwo lára tiẹ̀ náà ṣe wà. Dókítà tí ń wo aláàárẹ̀ náà ló mọ bí aláàárẹ̀ tó ń wò ṣe wà. Ó yẹ wípé bó bá gba àwẹ̀ pẹ̀lú bó ṣe wà yìí, kò lè kó àárẹ̀ bá, kò lè lé àárẹ̀ náà kú, kò sì lè jẹ́ kí àbí ríríwòsàn kó wá pẹ́. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ò ní àǹfààní àti lè jẹ ọ̀sán nínú ààwẹ̀ pẹ̀lú àìsàn tó jẹ́ wípé kò lè kó ìdààmú bá ní, kò lè kó ìnira bá ní, kò lè jẹ́ kí rírí ìwòsàn wa kó pẹ́. Èyí ń jẹ́ ẹni àkọ́kọ́ Tọ́lọ́hun yọ̀ǹda fún wípé fàwẹ́ ńlẹ̀ mọ́ gba àwẹ̀, ṣùgbọ́n ó padà san o. Bí àwẹ̀ bá lọ, ẹ padà dá àwẹ̀ tẹ́ ẹ jẹ gbèsè ẹ, ẹ padà dá padà o, kì í ṣe bòníṣì o. Kò jọ ìrun fáwọn obìnrin tí wọ́n ń bẹnu àládà wọn, tí wọ́n fi àwẹ̀ ńlẹ̀, tí wọ́n fi ìrun ńlẹ̀. Àwẹ̀ ẹ padà san. Ẹni ẹ̀kejì tọ́lọ́wọ́n bá fún ní opportunity, àǹfààní wípé mọ́gbàwẹ̀, ṣùgbọ́n òun ń tiẹ̀, àwẹ̀ tí ó gbà nínú Ramadan kò ní dá padà, kò ní san padà, yóò wá ìpàrọ̀ sí. Òun náà ni Ash-Shaykhul Kabir wal-mar'atu al-ajuz, àgbàlagbà, bàbá àgbàlagbà tàbí ìyá arúgbó tó jẹ́ wípé ọdún ti lọ lórí ẹ̀, kò ní agbára àti lè gbàwẹ̀, kò ní agbára àti pebi mọ́nú. Ọlọ́run ọba yọ̀ǹda arú wọn, ó fún wọn láǹfààní wípé ẹ̀yin ti yín, bàbá àgbàlagbà àti ìyá arúgbó, ẹ fi àwẹ̀ ńlẹ̀, ẹ máa jọ̀sán ní tìtorí agbára àti gbàwẹ̀ kò sí fún yín. Wàlá qada'u alayhima, èyí tí wọn ò gbà nínú Ramadan wọn ò ní san, wọn ò ní dá padà, ní tìtorí ààwẹ̀ nira fún wọn láti gbà nínú Ramadan. Báyìí náà ló tún nira fún wọn nígbà ààwẹ̀ bá lọ tán, lọ́lọ́wọ́n bá fi wá ìpàrọ̀ fúnrú wọn. Ìbáà ṣe inú Ramadan, ìbáà ṣe Shawwal, ìbáà ṣe Muharram, ìbáà ṣe Rajab, ìbáà ṣe Shaban, agbára wọn ò gbàwẹ̀. Gbogbo ọjọ́ ayé, gbogbo àsìkò tá ń lò nú ọdún, wọn ò lè gbàwẹ̀ nú ẹ̀ dípò pé a sọ Ramadan. Lópin ìgbà tí agbára wọn ò ti lè gbàwẹ̀ tinú Ramadan gan lára, Ọlọ́run yááfì wọn nípa ẹ̀. Kí ni wọ́n ti wá ń jẹ́ ọ̀rọ̀ yẹn fúrú wọn? Kí ni ìdájọ́ ọ̀run wọn? Wa alayhim an yut'imu an kulli yawmin misikina. Irú wọn bẹ́ẹ̀, irú àgbàlagbà tágbára rẹ̀ ò lè gbàwẹ̀, yóò máa fún aláìní lóúnjẹ ní gbogbo ọjọ́ àwẹ̀. Yóò wá aláìní kan nínú àwọn ẹni tí ń gba àwẹ̀, yóò máa fún lóúnjẹ. Ọlọ́wọ́n ọba sọ fún wa nínú Al-Qur'ani, nínú àyà tó sọ nípa Ramadana, ó ní wa 'ala alladhina yutikuna. Kí ni wá ń jẹ́ ọ̀rọ̀ yẹn fáwọn ẹni tágbára wọn ò gbàwẹ̀? Wa 'ala alladhina yutikunahu fidiyatun ta'amu miskin. Àwọn ẹni tí wọn ò ní ìkápá, agbára wọn ò lè gbàwẹ̀, ìbá àṣẹnú Ramadan látọrọ wípé kí wọ́n gbà ní wọn ò tó bẹ́ẹ̀. Àwẹ̀ kọjá, èyí tẹ́ ẹ lè gbà nínú Ramadan ẹ dá padà, wọn ò tó bẹ́ẹ̀, agbára abẹ́ ò sí. Bó bá wá rí bẹ́ẹ̀, fìdíyà tún tọ́ áàmú mísíkìn, àfi kí wọ́n ó san, kí wọ́n ó ṣe ìpàrọ̀. Ìpàrọ̀ náà ni kí wọ́n ó wá ẹnìkan tí ò ní kí ló fẹ́ fi gba àwẹ̀, kí ló fẹ́ jẹ níṣínú, kí ló fẹ́ jẹ nísàrì, kò sí, kí wọ́n máa fún lóúnjẹ.
Èyí ó máa jẹ́ ìpàrọ̀ fún wọn lórí àwẹ̀ tí agbára wọn ò gbà. Ibn Abbas radiyallahu anhuma, Ọlọ́run bá kẹ́ bàbá àtọmọ, ó ní àyà tá a kà yìí laysat mansukha, kì í ṣe àyà tí a parẹ́ ìdájọ́ ẹ̀ o, ìdájọ́ ẹ̀ ó máa bẹ títí ọjọ́ àlìkìyàmọ̀ ó fi dé. Wàhíyà li sheikh al-kabir wal mar'atu al-kabira. Àyà yìí wà fún bàbá àgbàlagbà lọ́kùnrin àti ìyá àgbàlagbà lóbìnrin, láwọn tó jẹ́ wípé láyé stati ani aniyasuma, agbára wọn ò gbàwẹ̀. Fàyótì ìmáni màkánà kulli yawmin miskina, irú wọn wọn ó máa fi ṣe ìpàrọ̀ láyé àwẹ̀ tí wọn ò gbà ní fífún aláìní lóúnjẹ. Aláìní kan wọ́n máa fún lóúnjẹ lójúmọ́ kan tí ó máa dípò ààwẹ̀ tí wọ́n gbà. Wàmísìlúhù mọ́ àpèjúwe àwọn méjèèjì yìí, bàbá àgbàlagbà tí ò lè gbàwẹ̀, ìyá àgbàlagbà tí ò lè gbàwẹ̀, àpèjúwe àwọn méjèèjì, alimaridumaradon la yorìjà bàrí oho, ẹni tí ń ṣe àárẹ̀ tó jẹ́ wípé àárẹ̀ yìí kò lè bọ́nú ẹ̀, kò lè gbádùn. Wọ̀yàṣókun alẹ́ sọ́ọ̀m, àwẹ̀ wá lè fún láti gbà, kò lè gba àwẹ̀ rárá. Àárẹ̀ yìí àárẹ̀ títí lọ ni, Ọlọ́run má fi àárẹ̀ kàn wá. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa jẹ ọ̀sán nú àwẹ̀, ṣùgbọ́n yóò máa ṣínu fún àwọn ẹni tí fún ẹni tí ń gbàwẹ̀. Aláìní kan tí ń gbàwẹ̀ yóò máa ṣínu fún ní gbogbo ọjọ́ ojúmọ́ títí àwẹ̀ Ramadan yóò fi pé. Èyí ìbá jẹ́ méjì tàbí mẹ́ta nínú àwọn ẹni tí Ọlọ́run yọ̀ǹda pé ẹ má gbààwẹ̀ nínú Ramadan, ẹ má gbọ́ èyí tó kù nínú apá kejì.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ nípa àwọn ẹni tọ́lọ́run ọba yọ̀ǹda fún wípé ààwẹ̀ dé, ọ̀rọ̀ yẹn làwẹ̀ jẹ́, ṣùgbọ́n ẹ̀yin o ayọ̀ǹda tiyín, ẹ má gbàwẹ̀. Àkọ́kọ́ aláàárẹ̀, gẹ́gẹ́ bí wọn àlàyé tá a ṣe. Ẹlẹ́ẹ̀kejì, bàbá àgbàlagbà, ìyá arúgbó, àbẹ́ni tí ń ṣe àárẹ̀ tí kò lè bọ́nú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ẹni tọ́lọ́wọ́n ọba fún láǹfààní wípé ẹjọ́ san nínú ààwẹ̀ ṣùgbọ́n ẹ padà san, náà ni obìnrin tí ń bẹ lóyún àtobìnrin tí ń tọ́ ọmọ lọ́wọ́, tí ń fọ́mọ lọ́yàn. Ìsìláàmù ẹ̀sìn tó rọrùn ni, ìsìn ń fẹ́ kí àwa ẹrú Ọlọ́run tá à ń ṣẹ̀sìn náà kárí rọrùn. Ẹnu àwọn àáfàá kò, gbogbo àwọn àáfàá tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹnu wọn kò sórí wípé ó nẹ̀tọ́ fún obìnrin olóyún, ó sì ní ẹ̀tọ́ fóbìnrin tí ó bímọ sọ́wọ́ tí ń fọ́mọ lọ́yàn wípé kó ṣínu, kó jọ̀sán nínú àwẹ̀. Nígbà wo? Ìdá khafata ala nafusayhima, Bólóyún bá ń bẹ̀rù wípé tí mo bá gba àwẹ̀ yóò kó bá mi, bí ẹni tí ń fọ́mọ lọ́mú ń bẹ̀rù wípé bí mo bá gba àwẹ̀ yóò kó bá mi. Olóyún, ẹni tí ń tọ́mọ lọ́wọ́, ẹ̀rù ń bà wọ́n wípé bí mo bá lọ gba àwẹ̀ yóò ṣàkóbá fún mi, yóò sọ mí di aláàárẹ̀, yóò sọ mí dẹni tí ò ní gbádùn, màá ṣàkóbá fún bàbá ọmọ, màá ṣàkóbá fọ́kọ mi tó fún mi lóyún. Àwòwàlàdé ìhìmọ́, àbí bẹ́ẹ̀ kọ́, ọmọ tí ń bẹ nínú náà là ń páyà wípé bàbá gba ààwẹ̀ yóò ṣàkóbá fọ́mọ náà. Ọmọ tí à ń fún lọ́yàn lọ́wọ́, à ń bẹ̀rù wípé bàbá gba ààwẹ̀ yóò ṣàkóbá fọ́mọ náà ní tìtorí wípé ọyàn ò ní fìdébi wípé kọ́mọ rọ́yàn mu. Ọlọ́run yọ̀ǹda wípé ẹ má gbàwẹ̀, Ìsìláàmù yọ̀ǹda ẹ má gbàwẹ̀, ṣẹ̀ríà Ìsìláàmù ó fún yín lọ́pọ̀tínítì pé ẹ fàwẹ̀ ńlẹ̀. Ànábì wa Muhammad, kíkà àtọ́là kó máa lọ bá, ó sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ wípé inna Allaha, dájú Ọlọ́run tó dá wa, tó pàṣẹ ìjọsìn fún wa, tó pàṣẹ wípé ẹ gbàwẹ̀, wàdọ́ anil musafiri sọ́ọ́mà, ó gbé ọ̀rọ̀ ààwẹ̀ fẹ́ni tí ń bẹ ní ìrìn àjò, ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan fún un, ó ṣàmójúkú ẹ̀ fún un. Wàṣátìrà sọ̀láàt, bákan náà ẹni tí ń bẹ nínú ìrìn àjò, ó ní kó dá ìrun ẹlẹ́sẹ̀ mẹ́rin, ìrun tá à ń kí mẹ́rin nínú ẹ̀, àyílà ni, asiri ni, ìṣáyì ni, ó ní kó mú pé kan kó kí méjì. Wà á nílẹ̀ ṣubúlá wàlímúrídì ń sọ́ọ́mà, bákan náà ó gbé àwẹ̀ kúò fún olóyún. Gbogbo obìnrin tó bá lóyún, ó ṣẹ̀ṣẹ̀ ní ni oyún náà ti fẹ́ tóbi ni, Ọlọ́run yọ̀ǹda ẹ̀. Ẹni tí ń tọ́mọ lọ́wọ́, ọmọ náà ọmọ òpó lónìí, ọmọ náà ti tó ọmọ ọdún 1 ni, Ọlọ́run ọba yọ̀ǹda ẹ̀ wípé kó gbé àwẹ̀ síbi kan, kó má gba àwẹ̀. Àwọn méjèèjì yìí, olóyún àtẹni tí ń tọ́ ọmọ lọ́wọ́, bí wọ́n bá fi àwẹ̀ ńlẹ̀ nínú Ramadana, ọ̀rọ̀ yẹn ni fún wọn kí wọ́n dá èyí tí wọ́n dín nínú àwẹ̀, kí wọ́n dá padà nígbà àwẹ̀ bá lọ. Gbogbo àsìkò tó bá rọ̀ wọ́n lọ́rùn láti lè dá padà náà ni kí wọ́n dá padà. Wọ́n lè fà á ńlẹ̀ títí dínú Ṣàbánì míì káwẹ̀ mi ò tó dé, kò burú. Ṣùgbọ́n èyí tí ó yẹ á mọ̀ tá a sì gbẹ́dọ̀ pera wa ṣàkíyèsí ẹ̀ náà ni mo lóyún, mò ń tọ́mọ kọ́ ló lè sọ àìní gba wẹ̀dẹ̀tọ́, àbí ṣíṣínú nínú ààwẹ̀ ló lè sọ́dẹ̀tọ́. Oyún tó lè múni má gbàwẹ̀, títọ́mọ tó lè múni má gbàwẹ̀ náà ni oyún àbí títọ́ ọmọ tí a ń bẹ̀rù lérí ẹ̀mí ara ẹni. Olóyún tí ń bẹ̀rù lérí ẹ̀mí ara ẹ̀, ẹni tí ń tọ́mọ tí ń bẹ̀rù lórí ara ẹ̀, Àbí ń bẹ̀rù lórí oyún tí ń bẹ́nu, ọmọ tí ń bẹ́nu, àbọ̀mọ tá à ń tọ́, ọmọ tá à ń fún lọ́yàn. Bó bá di wípé obìnrin olóyún bá dára ẹ̀ lójú wípé gbígba àwẹ̀ kò lè kó bá mi, bẹ́ẹ̀ sì ni kò lè ṣàkóbá fún ohun tí ń bẹ nínú mi, ọ̀rọ̀ yẹn ni kó gbàwẹ̀. Bẹ́ẹ̀ ni tí ń tọ́mọ lọ́wọ́ tó kàn rẹ̀ balẹ̀ wípé gbígba àwẹ̀ ò lè ṣàkóbá fún mi, bẹ́ẹ̀ sì ni kò lè ṣe àkóbá fún ọmọ mi tí ń mumú, ọ̀rọ̀ yẹn ni kí ó gba àwẹ̀. Ẹni ẹlẹ́ẹ̀kẹrin tọ́lọ́hun ní kí ó fi àwẹ̀ ńlẹ̀ kójọ̀sán, àbí nǹkan ẹlẹ́ẹ̀kẹrin tá a lè pé ó lè ṣe sábàbí tá a fi fi àwẹ̀ ńlẹ̀ tá a jọ̀sán, òun náà ni ẹni tí ń rìnrìn àjò, àbí ká pé ìrìn àjò. Ẹni tí ń rin ìrìn àjò tó jẹ́ wípé kò fẹ́ rin ìrìn àjò ní tìtorí àti dètè. Àwọn ẹni tọ́lọ́wọ́n ọba kẹ́ tówó ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n lè má fẹ́ gba àwẹ̀ kí wọ́n wá dètè. Bí wọn ò lè dètè wípé ara mi ò yá, kí wọ́n wá dètè wípé àwọn fẹ́ rìnrìn àjò, kí wọ́n wá dágbére ìrìn àjò. Tàbẹ́lòmíì tí kìí ṣọlọ́lá, kìí ṣolówó, tálíkà ni, ṣùgbọ́n ó ti fi oúnjẹ fi banújẹ́, ó ti kọ́ra ẹ̀ ní oúnjẹ dépò wípé kò lè pa ebi mọ́nú, kó wá dá ète wípé Ramadan ló dé yìí, màá dágbére wípé mò ń lọ́rin àjò. Ọlọ́run rí àníyàn ẹ̀. Ìrìn àjò tí kìí ṣe wípé adéte àti lè ṣínú nú ẹ̀, irú wọn pẹ̀lú májẹ̀mú tí ń bẹ níbi ìrìn àjò tá a fẹ́ rìn, irú wọn Ọlọ́run yọ̀ǹda wípé ẹ fàwẹ̀ ńlẹ̀, ẹ má gbàwẹ̀. Ìbẹ́nu àyà tó sọ nípa Ramadana tọ́lọ́wọ́n ọba sọ fún pé faman kana minkum maridan aw ala safar, gbogbo ẹni bá ń bẹ láàárẹ̀, èyí ò wò ó jẹ́ nínú yín tára rẹ̀ ò lé, àárẹ̀ ń ṣe àbí ń bẹ lórí ìrìn àjò, kó fi àwẹ̀ ńlẹ̀, fa iddatun min ayyami ukhar, ṣùgbọ́n yóò padà san ọjọ́ tó bá fi rìnrìn àjò ní ọjọ́ 5 ló lò ní ọ̀sẹ̀ kan ló lò lórí ìrìn àjò, yóò dá padà. Ó tún wá nù hadisi ànábì, hadisi tá a kà wá lọ wípé Ọlọ́run ọba gbé àwẹ̀ kúrò fún gbogbo ẹni tí bá ń bẹ lórí ìrìn àjò. Ìrìn àjò tó lè mú ni jọ̀sán nínú àwẹ̀, ìrìn àjò tó lè mú ni mọ́gbàwẹ̀, òun náà ni ìrìn àjò tó gùn tó jẹ́ wípé ìrun ẹlẹ́sẹ̀ mẹ́rin á sọ di méjì. Ìsìláàmù gbà wá láyè wípé bàbá fẹ́ ṣe ìrìn àjò tó gùn, ká sọ ìrun ẹlẹ́sẹ̀ mẹ́rin ká sọ di méjì. Irú ìrìn àjò bẹ́ẹ̀ lèèyàn lè lọ tí ó fi àwẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n tó bá padà dé, àbó padà débi tí ń lọ, yóò gba àwẹ̀ tó kù, èyí tó dín yóò padà san padà. Ẹni tí bá wá ń bẹ lórí ìrìn àjò, Fífi àwẹ̀ ńlẹ̀ kìí ṣe ọ̀rọ̀ yẹn. Tó bá wù ú, tó sì rí wípé ìrìn àjò yìí ò lè ní mí lára, kò lè kọ́ àwẹ̀ fún mi, wọ́n ní kó gba àwẹ̀. Ó wà lọ́wọ́ tiẹ̀ wípé kí n gbàwẹ̀ kò ní mí lára, bí n bá fi àwẹ̀ ńlẹ̀ kò bà nǹkan jẹ́. Ó wà lọ́wọ́ ẹni tó fẹ́ ṣèrìn àjò. Wa huwa mukhayyar bayna sawmi wal fitri, ọwọ́ ẹ̀ ló wà, èyí tó bá wù ní kó mú. Ìdí tó fi jẹ́ wípé èyí tó bá wù ní kó mú náà ni wípé hadithi wá látọ̀dọ̀ Anas radiyallahu anhu, kọ́lọ́hún jẹ́ kí Ọlọ́run bá kẹ́ ìyá Ọlọ́run bá kó bá bá. Hadisi yìí ń bẹnu Sahihi Bukhari, ìsì ń bẹnu Sahihi Muslim. Anas ní sàfárínà máa Rasulillahi sallallahu alayhi wa sallam fi Ramadan. Arìnrìn àjò pẹ̀lú ànábì, kíkà tọ́lá kó bá ànábì nínú oṣù Ramadan. Ànábì ní fàlámù yu'ib as-sa'imu ala al-muftiri, ẹni gbàwẹ̀ nù wa ò fi ẹni tí ó gbàwẹ̀ kò fi ṣe yẹ̀yẹ́, kò rí àlébù fún. Bẹ́ẹ̀ ni ànábì gangan ò rí àlébù fún àwọn ẹni tí ó gbàwẹ̀. Ẹni tó ṣínu òun náà ò sì rí àlébù fún ẹni tí ó gbàwẹ̀. Ń jẹ́ wípé ń bẹ́nu àwọn ẹni tí wọ́n rìnrìn àjò pẹ̀lú ànábì, ẹni tó gbàwẹ̀, ìsì ń bẹ́nu wọn ẹni tí ó gbàwẹ̀, tí sì ń jẹun láàrin àwọn ẹni tó gbàwẹ̀. Àwárí ẹni tó gbàwẹ̀ tó ní ẹ kí ni wàá ṣe ẹ̀yin tẹ́ gbàwẹ̀, kó mọ̀ wá fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹni tí ó gbàwẹ̀ náà, òun náà ò sì fi ẹni tí ó gbàwẹ̀ fi ṣe yẹ̀yẹ́ wípé àwẹ̀ kílẹ̀ ń gbà, ṣe bọ́lọ́hun ti yọ̀ǹda àìgbà àìnígbà àwẹ̀ fún wa nínú Ramadan. Báyìí náà ni ìtúnbẹ́nu Sahihi Muslim, hadisi yìí wá látọ̀dọ̀ Abi Sa'id al-Khudri, Ọlọ́run bá yọ́nú sí i. Kánú bàbá yìí sọ wípé àwọn sọ̀hábà yarawna anna man wajada quwwa fasama fa inna dhalika hasan. Ẹni tó rí wípé agbára ń bẹ fún mi, kò ní mí lára bí mo bá gba àwẹ̀, ó gba àwẹ̀. Èyí ló wá dáa jù, ká gba àwẹ̀ nínú Ramadan lẹ́yìn ìgbà tọ́lọ́hun ti yọ̀ǹda fún wa wípé ẹ lè fi àwẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ bá ń bẹ nínú ìrìn àjò. Ká wá gba àwẹ̀ Ramadan náà lérí ìrìn àjò, òun ló fi dáa jù. L'Al-Qur'ani fi sọ fún wa wípé wa anta sumu khairun lakum, kẹ́ ẹ gba àwẹ̀ lákòókò ẹ̀, tẹ́ ẹ bá nágbára bẹ́ẹ̀, òun ló dáa fún yín jù. Abi Sa'id al-Khudri ó tún bá ọ̀rọ̀ lọ, ó ní wa anna man wajada da'fa fa aftara. Gbogbo ẹni tó bá wá rí wípé ara tòun ò gbé, àlàáfíà tòun ò gbé, òun ò ní agbára àti lè gba àwẹ̀ pẹ̀lú rìn tá a fẹ́ rìn yìí, fa afutọ́ra, tó wá sínú, tó wá jọ̀sán, fa inna dhalika hasan, èyí òun náà tún dà.
Nítorí Ọlọ́run kò fẹ́ fara ni wá, ó sì fẹ́ kí mùsùlùmí kó ní agbára láti lè jọ́sìn fóun, láti lè jọ́sìn pẹ́. Ẹ wá rí májẹ̀mú ìrìn àjò tí èèyàn lè torí ẹ̀ tí ó fi fi àwẹ̀ ńlẹ̀. Àwọn àfáà gbé májẹ̀mú méjì kalẹ̀ àti sọ̀kan nú ẹ̀ náà ni ìrìn àjò náà láti gùn dépò pé ìrun tá à ń kí mẹ́rin, Ìsìláàmù gbà wá láàyè wípé ẹ kí méjì. Májẹ̀mú àkọ́kọ́ nu. Àmọ́ ìrìn àjò tí ò tó nǹkan tẹ́yàn wá torí ẹ̀ wípé mo fàwẹ́ ńlẹ̀, èèwọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì nínú májẹ̀mú lára ìrìn àjò tó lè mú ni má gba ààwẹ̀, alla yakuna safaruhu fi ma'asiyah. Ẹni fẹ́ rìnrìn àjò kò ní láti jẹ́ wípé ìrìn àjò tó fẹ́ rìn ni ó fẹ́ lọ ṣe Ọlọ́run ni. Ó láti jẹ́ wípé ìdí tó ṣe pàtàkì, ìdí tí ó bá ìlànà tọlọ́run mu náà ló gbé jáde ńlé. Ẹni tó jáde ńlé láti lè lọ ṣe ṣìnà ní ìlú míì, ń wá obìnrin lọ ìlú míì láti lè lọ bá ṣe ìbàjẹ́, àbó gbé obìnrin kó nínú ìlú tí ń bẹ, ó gbé lọ òdì kejì ní ìlú tó pẹ́ láti lè bo àṣírí ara wọn náà ló torí ẹ̀ jáde ńlé. Kìí ṣe irú ìrìn àjò yìí lọ́lọ́run sọ wípé ẹ fàwẹ́ ńlẹ̀ nítorí ẹ̀. Ìdí ni wípé kájọ̀sán nínú àwẹ̀, ìrọ̀rùn lọ́lọ́run ọba fi ṣe fún àwa ẹrú ẹ̀. Gbogbo ẹni tí bá ń rìnrìn àjò tó jẹ́ wípé ń lọ ṣe Ọlọ́run pẹ̀lú ìrìn àjò ẹ̀ ni, kò ní ẹ̀tọ́ sí ìrọ̀rùn tọ́lọ́run ọba gbé kalẹ̀ fáwọn ẹrú ẹ̀. Ẹni tí ń ṣèrìn àjò láti lọ dáná, ó ń lọ rìn àjò láti lè lọ ṣe gáyí, ń lọ gbáyàn, ń lọ ṣe jàǹbá, ń lọ lo jìbìtì. Eléyìí ní jáde ìrìnrìn àjò tọ́lọ́wọ́n ọba ò fọwọ́ sí, ọlọ́wọ́n ọba ní lọ ṣẹ̀ pẹ̀lú ìrìn àjò ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ní kó fàwẹ́ ńlẹ̀ nítorí ìrìn àjò tí ń lọ. Aláàkárùn-ún nínú ẹni tọ́lọ́wọ́n ọba yọ̀ǹda fún wípé ó lè fi àwẹ̀ ńlẹ̀ náà ni ẹni tó fẹ́ dáàbò bo ẹni nípa aburú. Wàhálà ń ṣẹlẹ̀, ilé ń jó, wọ́n sì fẹ́ paná. A fẹ́ pa iná tí ń jó, a fẹ́ kó ọmọ tí ń bẹ nínú ilé, àwọn ẹni tí ń bẹ nínú ilé tí ń jóná yìí, a fẹ́ kó wọn yọ, a fẹ́ dáàbò bò wọ́n. A sì ti wá rí wípé ẹni fẹ́ ṣiṣẹ́ yìí ò gbẹ́dọ̀ gbàwẹ̀, ó náà ti tú àwẹ̀, ó náà ti bà àwẹ̀ jẹ́, ó náà ti jẹun láti lè lọ kó àwọn èèyàn yọ. Àwọn nǹkan di hariki aw ikhimadi hariki wa nawi dhalika inqadhu gẹ̀ríkì kadhalik. Ẹ̀yẹn kó sómi, ẹ̀yẹn kó sódò, ẹ̀yẹn ń wẹ̀ lódò, odò gbé lọ, a fẹ́ lọ dáàbò bò, a fẹ́ kó yọ. Àwa rí wípé a lè gbénú àwẹ̀ fi ṣiṣẹ́ yìí, agbára àti lè kó ẹni tí odò ń gbé lọ àti kó yọ pẹ̀lú pé agbáwẹ̀ Kò lè rọrùn. Ìsìláàmù gbà wá láyè wípé ẹ sọ fẹ́ni tó fẹ́ lọ kóyàn yọ kó tú àwẹ̀ lópin ìgbà tó bá jẹ́ wípé kò lè ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwẹ̀. Bó bá wá ṣe, àwẹ̀ ti bàjẹ́, yóò wá padà dá ọjọ́ kan tó tú àwẹ̀ tó bà àwẹ̀ jẹ́ ní tìtorí àti lè kóyàn yọ, yóò padà dá ọjọ́ náà padà. Ìtọ́ka tí àwọn àáfàá wa mú wá lórí bẹ́ẹ̀ náà ni wípé Ìsìláàmù fẹ́ gbé ìṣòro kò fún wa, Ìsìláàmù ò fẹ́ fara ni wá. Òfin sì ń sọ fún wa wípé ma la yatimu lè wájibu illa bihi fahuwa wájibu. Ká kó èèyàn yọ nínú ìṣòro, ilé ń jóná, a fẹ́ kó ẹni tí iná ń jó, a fẹ́ kó yọ, ọ̀rọ̀ yẹn ni fún wa. Omi ń gbéyàn lọ, ká kó ẹni tí omi ń gbé lọ, ká kó yọ níbi omi tí ń gbé lọ ni kó má bàa kú, kó má bàa rá, ọ̀rọ̀ yẹn ni. Ọ̀rọ̀ yẹn sì ní àwọn nǹkan ń bẹ tó jẹ́ wípé bàbá tí ì rí ọ̀rọ̀ yẹn ò lè ṣe. Ohun tó jẹ́ wípé bàbá tí ì rí ohun tí ń jẹ́ ọ̀rọ̀ yẹn ò lè ṣe, òun náà dọ̀rọ̀ yẹn. A lè kó èèyàn yọ pẹ̀lú ààwẹ̀, ó di dandan ká ṣínu, jẹ́ ká ṣínu, ó dọ̀rọ̀ yẹn. Bó bá wá jẹ́ wípé ẹni tó fẹ́ kóyàn yọ níbi nínú omi, ẹni tó fẹ́ kóyàn yọ nínú iná àbí nǹkan míì tó jọ bẹ́ẹ̀, àbí èèyàn kó sí kànga, èèyàn kó sínú sálángá, wọ́n fẹ́ lọ yọ, wọ́n fẹ́ kó yọ, wọ́n fẹ́ gba ẹ̀mí ẹ̀ là. Ẹni tó fẹ́ kó sínú sálángá ò lè lọ kó lọ gbé ọmọkùnrin jáde, àyàfi kó bá àwẹ̀ jẹ́. Bíba àwẹ̀ jẹ́ nì ó dọ̀rọ̀ yàn. Ara ẹ̀ náà ni ẹni tí ó fẹ́ lọ ogun, ẹni tó fẹ́ lọ ja ogun, ó fẹ́ ja ogun sójú ọ̀nà ẹ̀sìn. Jíjagun sójú ọ̀nà ẹ̀sìn ó nídìí agbára. Ẹni tí ò nágbára kò lè jagun sójú ọ̀nà tọlọ́hun, kò lè kojú àwọn kèfèrí. Kíkojú àwọn kèfèrí ó nídìí agbára. Bá a bá sì gbà àwẹ̀, àní nágbára àti lè kojú wọn, láti lè borí wọn. Ó di dandan ká túnu nínú àwẹ̀, ká wá dá àwẹ̀ tá a gbà ní àbí tá a ṣínú ní, ká wá dá padà. Ìbá ṣe wípé ogun tá a fẹ́ lọ jà ni a fẹ́ kó níbì kan lọ ibì kan ni, àbẹ́ a fẹ́ jà nínú ìlú tá ń bẹ̀. Ó wá nù Sahihi Muslim nínú àdísì tí Abi Sa'id al-Khudri tó gbà wá. Bàbá yìí ní sàfárínà ma'a Rasulillahi sallallahu alayhi wa sallam ila Makka wa nahnu siyam. Ó ní àwọn àti ànábì àwọn ṣèrìn àjò lọ sílùú Makka nínú fatihi Makka, ogun tá ànábì lọ jà tó fi sílùú Makka, tó fi sọ ìlú Makka di ìlú Islam. Fanazalna manzila, ó ní àwọn wá sọ̀kalẹ̀ sí ibùdó, ọ̀kan nú àwọn ibùdó tí wọ́n máa ń sọ̀ sí tí wọ́n bá ń rìnrìn àjò wípé ibí yìí o, á sinmi ń bí, á jẹun ń bí, Ànàrà ń bi ẹni fẹ́ bí abùkátà yóò bí abùkátà láyè yìí ká tó máa lọ àwọn sọ lọ́kànnú àwọn àyè yìí. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì kí ìyọ́nú Ọlọ́run ọba ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì wa sọ báyìí fáwọn. Innakum qad danawtum min aduwikum. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin màlẹ́, ẹ̀yin mùmìnì, ẹ ti ń súnmọ́ àwọn ọ̀tá yín o. Ẹ ti ń súnmọ́ ìlú Mẹ́kà tẹ́ ẹ fẹ́ lọ pàdé àwọn ọ̀tá. Wàlífìtìwò akwa lakum, kẹ́ẹ̀sínú náà ni ó fún yín lágbára o. Fàkánà ti rúkṣọ̀, opportunity lèyí jẹ́, àǹfààní lèyí jẹ́. Fàmínà man sọ́ọ́mà wà mínà man aftara. Ìbẹ́nu wa tó fi àwẹ̀ rẹ̀ ńlẹ̀ tí ń báwẹ̀ rẹ̀ ń lọ, ìsì ń bẹ́nu wa tó tú àwẹ̀ tó bá àwẹ̀ jẹ́. Faqal, bàbá yìí tó ń bá wọn lọ, ó ní summa nazalna manzilan akhar. Báyìí náà ni a tún sọ̀kalẹ̀ sí ibùdó míì. Nígbà tá a wá débẹ̀, Ànábì wa ń sọ fún wa wípé innakum musbihu aduwakum walfitiru akwa lakum fa aftaru wa kanat azma fa aftarna. Àwọn tó sọ sí ibùdó míì, Ànábì tó sọ wípé ẹ̀ẹ́n ilẹ̀ fẹ́ mọ́ bá ẹ̀yin o, ẹ fẹ́ kojú àwọn ọ̀tá yín o, gbangba fẹ́ dẹkùn o, ọ̀dà kẹwàá sínú náà ló pé yín, òun náà ló fún yín ní agbára. Ànábì wa mú káwọn sínú ni ó kọlẹ̀ mọ́, ó sì pé ní nǹkan, ó di wípé gbogbo àwọn làwọn sínú. Ẹlẹ́ẹ̀kẹfà nínú ohun tó lè mú ni pé a gbàwẹ̀ nínú Ramadan, al-ikrah, kí wọ́n fọ́ọ̀sì èèyàn, ẹ̀yẹn gbàwẹ̀, àwọn kèfèrí, àwọn ọ̀tá Ọlọ́run, àwọn ọ̀tá ẹ̀sìn, wọ́n fọ́ọ̀sì ẹ̀ wípé bó o bá jẹun á pa ẹ́, bó o bá jẹun á gé ọ létí, bó o bá jẹun á gé ọ lọ́wọ́. Kí wọ́n fọ́ọ̀sì èèyàn lórí ohun tí ò fẹ́ ṣe. Ìmánì ń bẹ lọ́dọ̀ ẹ̀, wọ́n á fọ́ọ̀sì ẹ̀ wípé àfi kó o bá wẹ̀ jẹ́, ó di dandan kó bá wẹ̀ jẹ́. Ẹlẹ́ẹ̀keje náà ni ẹni tí ń bẹ nínú nǹkan oṣù, ẹni tí ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ, obìnrin tí ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ, Ọlọ́run yọ̀ǹda fún wípé kó fi àwẹ̀ ńlẹ̀ lé àwọn ọjọ́ tó fẹ́ lò. Ẹni tí ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ, Ọlọ́run yọ̀ǹda fún, Ìsìláàmù yọ̀ǹda fún wípé kó fi àwẹ̀ ńlẹ̀ fún ìbásíkò, kó má gba àwẹ̀ gẹ́gẹ́ bí ìtọ́ka ṣe ń bẹ ńlẹ̀ fún bẹ́ẹ̀. Ẹni tí ó lè jọ̀sánú àwẹ̀ náà ni ọmọdé àbí ẹni tó rí ẹ yí, Ọlọ́run má yí wa lórí. Wéré àwẹ̀ yìí ṣe ọ̀rọ̀ yẹn fún, ṣùgbọ́n bọ́mọdé bá gba àwẹ̀, ó dáa kó fi máa tírénì ara ẹ̀. Èyí jẹ́ ìbá nínú àwọn ẹni tọ́lọ́run yọ̀ǹda fún wípé ẹ má gba àwẹ̀. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ á rí àwẹ̀ náà gbà délẹ̀. Gbogbo iṣẹ́ oore tí a bá ṣe inú ẹ̀, Ọlọ́run kó tẹ́wọ́ gbà á lọ́dọ̀ wa. Ọlá àti tóbi tọ́lọ́run. Wa sallallahu sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله.